Pólì Ìbàdàn fòfin de àwọn akẹ́kọ̀ọ́ láti máa gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọnú ọgbà iléèwé. Láti Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 yìí, ó ti dèèwọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbogboǹṣe ti ìlú Ìbàdàn, The Polytechnic Ìbàdàn, láti máa gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tàbí ọ̀kadà olówó ńlá tí wọ́n ń pè ní power bike wọnú ọgbà iléèwé ọ̀hún. Níbi ìpàdé tí àwọn aláṣẹ iléèwé yìí ṣe lọ́jọ́ Ajé Monde ọjọ́ 19 oṣù yìí ni wọ́n ti ṣèpinnu náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí igbákejì olùdarí iléèwé gíga náà, abilékọ FB Àkàntádé, fi síta lórúkọ ọ̀gá àgbà, ó ní akẹ́kọ̀ọ́ tí kò bá tẹ̀lé àṣẹ yìí yóò jìyà ńlá lábẹ́ òfin. Wọ́n ní tó bá sì jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ọmọ Pólì Ìbàdàn, níṣẹ́ làwọn yóò fà á lé agbófinró lọ́wọ́. Ó fi kún un pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tàbí ọ̀kadà tí wọ́n máa ń pè ní power bike tá a bá rí nínú ọgbà iléèwé yìí, a máa gbẹ́sẹ̀ lé ní 20,000 náírà, 20,000 sí lówó ìtanràn tí ẹni tó ní yóò fi gba nǹkan rẹ̀ padà. Ṣáájú ìkéde àwọn aláṣẹ Pólì Ìbàdàn yìí làwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó ńláńlá pẹ̀lú oríṣiríṣi ọ̀kadà ìgbàlódé tí wọ́n ń pè ní power bike yìí ti máa ń kún inú ọgbà iléèwé ọ̀hún fọ́fọ́, tó sì jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n máa ń ní àwọn èyí tó dáa jùlọ nínú àwọn nǹkan ìrìnsẹ̀ náà. Ṣùgbọ́n ṣá, àwọn akẹ́kọ̀ọ́ ti ń kùn yùmùyùmù báyìí lórí àṣẹ tuntun yìí. Wọ́n ní ìnira lòfin náà yóò mú bá àwọn. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.